Glorious Vision Television ló gbé dé.
Agbára ọ̀rọ̀ orin o. Agbára ọ̀rọ̀ orin lórí amóhùnmáwòrán. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
GVTV ló tún gbédè mò wí o.
Agbára ọ̀rọ̀ orin o. Agbára ọ̀rọ̀ orin lórí amóhùnmáwòrán. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
Ṣèbórin la fi wó di Jẹ́ríkò lọ́jọ́ sí.
Orin ni o.
Jèhóṣáfátì forin ṣẹ́gun àwọn ọ̀tá Olúwa.
Orin ni o.
Orin ní kọ́kọ́rọ́ ilẹ̀kùn sí ẹnu ọ̀nà gbogbo.
Orin ni o. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin, ìṣẹ́gun ń bẹ nínú rẹ̀ ó dájú. Ẹ máa kàn fìdílé, ẹ máa bá wa ká lọ. Olúfúnmiláyọ̀ Àjàyí, ìyáàfin látọkùn ètò. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
Ẹ wá kájọ kọrin sólùwà, àjọ fọlá àti ìfọ́ba wa.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Gbogbo èèyàn tó ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ká jọ fìyìn fólóore.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Agbára ọ̀rọ̀ orin lódòde lórí amóhùnmáwòrán.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Olúfúnmiláyọ̀ Àjàyí, ìyáàfin òkú iṣẹ́ ọpọlọ.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Glorious Vision TV ló gbé jáde ètò yìí ó, àrà ọ̀tọ̀ ni.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Ètò àwòdùnú, ètò àgbọ́dúnú látọwọ́ ìyáàfin.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Ìbà lọ́wọ́ Elédùmarè, ọba tó tún jẹ́ kó ṣeé ṣe fún tèmi àti ẹ láti wà lórí ètò lọ́sẹ̀ yìí. Èmi ọmọ ojúmọ́ kan àrà kan, ọmọ àfi gbogbo ọjọ́ dára bí egbin, ọmọ bílẹ̀ sọ ni bílẹ̀ sọ ni àwọ̀ láwọ̀, òpómúléró mọ́jà alẹ́ kan, ọmọ oníkìrun àgùnbẹ́ ńlẹ̀ òbí, ọmọ àfi gbogbo ọjọ́ dára bí egbin. Èmi ọmọ ológo tó ń ṣẹ̀sìn nínú ìran ológo, Olúwa Fúnmiláyọ̀ aya Àjàyí, ọmọ oníkìrun àgùnbẹ́ ń kí yín ẹ káàbọ̀ sórí ètò lọ́sẹ̀ yìí. A fìbà fún Elédùmarè, ọba tó jẹ́ kó ṣeé ṣe, torí lẹ́yìn Elédùmarè, Elédùmarè tún ni ọba lánàá, ọba lónìí, ọba títí láéláé. Ìbà Elédùmarè, a dá gbogbo ògo padà fún ẹni tí ó ní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ nínú ìṣe wa lórí ètò yìí wípé ìgbádùn yín ló jẹ wá lógún. A máa ń sọ fún yín pé kí ni tí ẹ fẹ́ ká bá yín ṣe, àlejò wo lẹ fẹ́ ká bá yín gbé wá. Ẹni tí ẹ bá nífẹ̀ẹ́ sí òun lẹ máa ń kọ lẹ́tà sí wa pé aya Àjàyí o, ẹ bá wa gbé àlejò báyìí wá. Ẹ ti wá kọ lẹ́tà sí wa gẹ́gẹ́ bí ìṣe yín lọ́sẹ̀ yìí, ta lẹ ní kí n bá yín gbé wá? Ọkùnrin ní obìnrin ní, èmi ò mọ̀ o, nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí à ń gbé ìyàwó bọ̀ wá bá kì í garùn wò ó. Àwọn tí mo dẹ̀ sílẹ̀ lọ́sẹ̀ yìí, ẹja ńlá tó mú. Nígbà tá a bá máa fi wá padà dé sórí ètò, àtẹ̀mí àtàlejò mi àjọ wà níkàlẹ̀, ẹjẹ́ àdókè lọ́ọ̀nà.
Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Ìtúsílẹ̀ ń bẹ, ìdáǹdè ń bẹ, ìwòsàn ń bẹ, ìtùnú ayérayé ń bẹ nínú ọ̀rọ̀ orin. Ọ̀rẹ́ má mi kan rárá. Ìrètí ń bẹ, gbàgbọ́ nínú Olúwa. Agbára ọ̀rọ̀ orin. Agbára
Káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ Fúnmiláyọ̀ lórí ètò Agbára Ọ̀rọ̀ Orin. Tayọ̀tayọ̀, tọ̀yàyà àti ìdùnnú ni mo fi wá sórí ètò lọ́sẹ̀. Ẹ rí pé jẹ̀lẹ́ńkẹ́ ni òwe Yorùbá kan ní bí ẹyẹ bá ṣe rí náà ṣe máa ń sọ̀kò ẹ̀. Ẹ rí pé àjòjú agbára lọ́sẹ̀ torí àlejò mi bóyá kẹsẹ̀ ìjọba bóyá wọn kọ wá, aṣáàtúwò pé ẹja rọra ṣe jẹ̀lẹ́ńkẹ́ kó má dàbí ìgbà tó yẹ pé ìyáàfin ó pàlejò ẹni jó, èmi náà rọra bá wọn jó oníjẹ̀lẹ́ńkẹ́. Òdúlàlejò mi wọn ń ṣàìmọ̀ fólóko. Àti wọ́n ti wá sórí ètò rí nígbà kan, wọ́n ti pẹ́ díẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wọn lẹ tún wá kọ̀wé sí mi pé ẹ ìyáàfin, ẹ bá wa gbé wọn wá. Tá lálejò mi tí mò ń sọ̀rọ̀ lé ọ̀sẹ̀ yìí? Àwọn ni ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, olórin ẹ̀mí ni wọ́n. Kò sí ní bí ó bá ṣe bí wọ́n ṣe ń wàásù tó, orin yìí ò fi wọ́n sílẹ̀. Àwọn ní Pásítọ̀ Odùṣínà. Ẹ káàbọ̀ sórí ètò.
Atọ́kùn ètò.
Ẹ ṣé.
Ṣe dáadáa la bá yín?
A dúpẹ́. Ẹ jẹ́ ká sọ báyìí, bóyá ó ní bẹ́ẹ̀ ṣe fẹ́ kí n ṣe àfihàn yín tí mi ò fi hàn, bóyá orúkọ, ẹ bá mi sọ orúkọ yín ní kíkún káwọn aráalé kan fi lè mọ̀ pé àlejò tó kọ̀wé sí mi òun ni mo gbé wá.
Ẹ ṣé, ẹ ti sọ orúkọ mi. Orúkọ mi náà ni Olùṣọ́ Àgùntàn Cornelius Olùtayọ̀ Sunday Odùṣínà.
Ṣe rí pé mo mọ̀ọ́mọ̀ nìkan sọ, torí tèmi bá máa sọ, screen táwọn fẹ́ kọ orúkọ sí kò lè gba gbogbo orúkọ yẹn. Cornelius Olùtayọ̀ Sunday Odùṣínà, ìtẹ̀mí wá mú sí CO Odùṣínà àbí COS cos.
Ẹ ṣé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé.
Tá bá ní ká kà á ní ení èjì ẹ̀ta, ó tọ́dún mélòó tẹ̀ tí ń kọrin?
Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ti ń kọrin láti primary 3, and that was 1967 láti bẹ̀rẹ̀.
Alámọ̀ tó tiẹ̀ mọ rí wọn tí kò yẹ kó rí ibi tó fẹ́ mọ́. 67, ìyẹn tọ́dún mélòó sí sí?
Bí almost 58 years.
Ah. Ẹ rí pé èmi sọ lẹ́ẹ̀kan pé àwọn tí mo sọ sílẹ̀, ẹja ńlá ni mo fi mú. Ẹ bá mi kọrin ọpẹ́ kan kẹ́ fi kí àwọn aráalé, ẹ fi ohùn yín, ẹ fi yin Olúwa lógo.
Èmi ò máa yin Jésù mi lógo. Hallelujah, hallelujah, ẹ bá mi gbéga. Èmi ò máa yin Jésù mi lógo. Hallelujah, hallelujah. Èmi ò máa yin Jésù mi lógo. Fóore tó ṣe nínú ayé mi. Ó gbà mí lọ́wọ́ èṣù, lọ́wọ́ elékulẹ́jà. Mo gbé ọ̀gá o, ọba mímọ́. Èmi ò máa yin Jésù mi lógo. Hallelujah, hallelujah.
Èmi náà máa bá ní ìwọ ń kọ́ ọ̀rẹ́ mi.
Èmi ò máa yin Jésù
mi. Èmi náà yin Jésù lógo. Wọ́n ní ó gbà mí lọ́wọ́ elékunlẹ́jà, ó gba èmi náà lọ́wọ́ ìwà, lọ́wọ́ gbogbo ẹ̀. Á dá gbogbo ògo padà fún ọba tó jẹ́ kó ṣeé ṣe fún wa lọ́sẹ̀ yìí. Ó ti lé ní 50 ọdún tí bàbá wa ti ń kọrin. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá wọn padà wá sílé, torí wọ́n ti ń kọ orin kí wọ́n tó gba iṣẹ́ ìránṣẹ́. Kò dẹ̀ sí ni ohùn yẹn ò kan létí ọmọ aráyé. Mo dẹ̀ gbàdúrà ohùn náà ò ní kan létí ọmọ aráyé. Ta ló ń kọ́ ńbẹ̀ yẹn kó má kọ́ mọ́, kò ní ṣẹlẹ̀ sí. Tá a bá ní ìrìn àjò orin yẹn gan, ẹ sọ ìrìn àjò yín sínú orin. Ṣe mọ̀ pé tọdún 3 ìyẹn nígbà táwọn mọ́mì mi tán sì ń ran yín, tẹ́ máa lùlù, tẹ́ fi ké, tẹ́ fọ́ọ̀ké, tẹ́ ṣe gbogbo ẹ̀, kẹ́ wá sọ dé ìgbà tí ẹ bá débi tí ẹ fi ṣiṣẹ́. Nítorí pé èmi tí mo wà lórí ìjókòó yìí, mo mọ̀ gbà tí ó lé ní tá a bá bóyá bí 30 ọdún sẹ́yìn, ẹ kọrin níbìkan tí mo wà ń bẹ̀, so tàbí ó kù díẹ̀ kó lé ní kó dín ní 30 ọdún. Ẹ wá bá mi ṣàlàyé ìrìn àjò yín sínú orin.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó lè sọ pé a bí wa sínú orin ni. Gbogbo àwọn ọmọ bàbá mi, kò sẹ́ni tí ò mọ orin kọ. Gbogbo ọmọ tí bàbá mi bí.
Ọmọlábìrì orin la bí.
Yes. Torí dádì wa jẹ́ Ọ̀gá akọrin láti ìgbà ayé wọn, wọ́n fi 42 years ṣe ọ̀gá akọrin lílùú tá a bí mi.
Ẹ sọ̀lú náà káwọn aráalé lè mọ̀ pé tòótọ́ ni bàbá yín ṣọ̀gá akọrin ń bẹ̀.
Ọ̀run Èkìtì, the Apostolic Church, Ọ̀run Èkìtì.
Ibẹ̀ náà bí yín sí.
Ibẹ̀ náà bí wá sí.
Ibẹ̀ náà dẹ̀ ni daddy ṣọ̀gá akọrin sí.
Ibẹ̀ náà ti ṣọ̀gá akọrin sí.
Ẹ̀yin ará Ọ̀rún Èkìtì, èmi ò mọ ibi tí ìlú yẹn wà. Ọmọ yín kan náà sọ pé bàbá àwọn o, 42 years náà fi kọrin níbẹ̀, àwọn náà dẹ̀ kọ́ ó yá.
So bàtà wa bẹ̀rẹ̀ náà, àwa náà máa ń wo tí bàbá bá ń compose orin, a máa ń jí wọn wò bọ́n ṣe máa ń compose orin, torí a rí i pé ọwọ́ alẹ́ tí gbogbo wa ti sùn, wọ́n sábà máa ń compose orin. Àwa máa wò wọ́n pé wá, èmi náà ń gbàdúrà pé màá ju bàbá yìí lọ nínú orin. So gradually, ńgbà tá a wá dé primary school, wọ́n kó wa sí àwọn ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ló ń pè ńgbà yẹn, àwọn ọmọ kéékèèké. So tíṣà mi kan ló wá dá mi mọ̀ dáadáa. Ọmọ Ẹ̀sà Òkè ni tíṣà yẹn, Mr. Famakinwa, mi ò lè gbàgbé. Àwọn ló wá mú mi kúrò láàárín àwọn ọ̀dọ́, àwọn ọmọ kéékèèké yẹn, pé kí n máa lọ sí ṣọ́ọ̀ṣì àgbà, kí n lọ máa kọrin bẹ̀. Nígbà tá a débẹ̀, ojú máa ń tì wá, mi ò lè wojú àwọn èèyàn. So ló wá sọ fún mi pé tó bá ti fẹ́ kọrin, má máa wojú àwọn èèyàn, set ojú ẹ̀ sí orí wọn, máa wo orí wọn, so wọn ò ní rojú ẹ, ẹ̀rù ò ní bà ẹ́. Gradually, báwa náà ṣe bẹ̀rẹ̀ sí pick up ní tàbí tọ́lọ́run sì ràn wá lọ́wọ́ ebi tọ́lọ́run ràn wá lọ́wọ́.
Ẹ jẹ́ ká wá ṣe báyìí, kọ́tẹ̀ tó ní ká ẹ set ojú yẹn, ọjọ́ tẹ́ ẹ kọ́kọ́ gun orí òkè tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ lọ kọrin, báwo ni ìrírí ọjọ́ yẹn ṣe rí?
Ẹ má jẹ́ àtànra wa.
Àti pé set, àti pé frame.
Àti pé mo set, àti pé mo frame ẹ̀, báyà ṣe ṣe pì pì, because ọmọ kékeré ni wá, àti kò tí ì sí ẹ, kí ni ìgboyà yẹn ò tí ì sí ńbẹ̀. Ṣùgbọ́n gradually, gbàtọ́ lọ́wọ́ máa gbogbo ọmọ yìí pé, ah, ọmọ yìí ó máa dín ńlá nínú orin. And to the glory of God, ibi tọ́lọ́run ràn wá lọ́wọ́ dé lénìí, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò jẹ́ ajábọ̀.
Ṣé ẹ lè rántí orin tẹ́tí ẹ̀kọ́ ń jọ yẹn nígbà iṣẹ́ mọ̀ pé tí ẹ̀rù bá wà, èèyàn máa kàn máa rántí pé ó dà nígbà tí ìgboyà yẹn ò tíì sí dáadáa?
Orin tá a kọ máa yẹn.
Ìrírí wo ni àwọn ìrírí?
Mo jí bàbá mi kọ ni, mo jí orin bàbá mi kọ. Jìjì ohun èlò orin àti dùrù, jí o, jìjì o, èmi yóò kọrin ìyìn sólùgbàlà, èmi yóò ròyìn ká gbogbo ayé.
rẹ̀
Jìjì ohun èlò orin àti dùrù, jí o, jìjì o.
Ta ló kọrin yẹn?
Daddy wa.
Gangan?
Gangan gangan.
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 Àìmí náà try, mo mọ orin tó ti kọ ní 42 years ago.
Irọ́, kìí ṣe 42 years.
Ó tún ti jù bẹ́ẹ̀ lọ.
1962 náà ti bẹ̀rẹ̀ sí ṣọ̀gá akọrin títí wọ́n fi dá àwọn lélẹ̀ lẹ́sẹ̀ Jésù ní 2002.
Ìyẹn dẹ̀ ni pé orin sẹ́yìn tá a kọ yìí gan, àmì ìmọ̀ bóyá lè rántí.
Mi ò mọ time tá mi ò lè sọ time tán kọ.
Èmi yóò kọ kìkì rẹ̀ ká gbogbo ayé, jìjì ohun èlò orin àti ìdúró.
Jí o, jí jí.
Ẹ wo àwọn orin ìgbà yẹn, kò sọ ẹwà ẹ̀nù, kò sọ àwọn orin kan wá wà kan tó yẹ pé tó bá kọ sí, èèyàn ò rántí mọ́.
Kò ní túmọ̀.
Kò tún ní ìtumọ̀. Olúwa ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n yàtọ̀ sí bàbá yín, yẹ mọ̀ pé tí sọ lẹ́ẹ̀kan pé orin bàbá mi ni, orin daddy mi ni, ṣó tiẹ̀ ní àwọn olórin tẹ̀ ń wò bí àwòkọ́ṣe àbí kò sí? Ṣe náà pé ẹ̀yin náà ó ti lé láàdọ́ta ọdún tẹ̀ tí ń kọrin, kò yẹ kéèyàn tiẹ̀ ní role model mọ́? Ṣe mọ̀ pé ti Ah, kí lèèyàn fẹ́ fi ṣe lẹ́yìn tẹ̀ ti lé láàdọ́ta ọdún lórí orin?
Kí ló dé téèyàn ní role model? Ẹni àkọ́kọ́ tá a fi ṣe role model, Jésù la fi ṣe role model. N tí a lè ńgbà tí a wà ní kékeré, daddy mi pè mí lọ́jọ́ kan pé iṣẹ́ wo mo fẹ́ ṣe. Mo ní iṣẹ́ mẹ́ta ló wù mí ṣe.
Ìkíní.
Iṣẹ́ orin.
Kejì.
Ìkejì, iṣẹ́ sójà, iṣẹ́ ológun.
Ìkẹta.
Ìkẹta yẹn, ẹ̀jẹ̀ á fi màánú mi.
Ẹ fẹ́ ṣe pásítọ̀?
Irọ́, bí ò sọ bí.
Ẹ tiẹ̀ lè ṣe sójà torí ẹ tutù dáadáa, bóyá ẹ bá ti padà wálé. Iṣẹ́ olórin kẹ̀dẹ̀rẹ́, iṣẹ́ ọ̀lẹ ni.
Iṣẹ́ olórin ṣe iṣẹ́ ọ̀lẹ o, iṣẹ́ tó gba ọpọlọ gidi ni, because tó o bá ronú, téèyàn ò bá ronú, o ò lè kó orin jọ.
Téèyàn ò bá ronú, Nígbà tó wá pè yín, tẹ́ wá sọ mẹ́tẹ̀ẹ̀ta, kí wá ni wọ́n sọ?
Iṣẹ́ orin ló wù mí ṣe. Ó wá ní orin wo ló fẹ́ máa kọ? Mo ní mo fẹ́ máa kọrin bíi Bíi ti Òbí.
Jùjú. Ìbà ló yẹ ká ṣe Elédùmarè, Elédùmarè
ọba o, àjùbà lọ́dọ̀ rẹ̀, pé mo fẹ́ máa kọrin. Ah, wọ́n ní ìwé òwú ẹ̀ka, mo ló wù mí ká. Mo ní Course tí n bá ṣe tí bá lead mi sí kẹta yẹn, doctor yẹn ni medical doctor, ṣùgbọ́n agbára ò lè gbé course yẹn dáadáa.
Àwọn àti ra nǹkan ra
So gbogbo yẹn mo ní kò lè, mẹ́tẹ̀ẹ̀ta yẹn ò lè blend. Mo ti sọ fáwọn èèyàn pé reason mo fẹ́ lọ fi ṣiṣẹ́ ológun ni pé bóyá èmi náà mo lè rí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ṣùgbọ́n
Kò dẹ̀ dìgbà tẹ́ bá ṣèjọba ológun, alágbádá náà ń ṣèjọba.
Mi wàá mọ̀ pé ìjọba inú Jésù máa
lè máa padà ṣe arrest, capture.
Ọlọ́run wa capture wa. So bá a ṣe bẹ̀rẹ̀ náà ni a sì ń bá lọ.
Ìgbà kan wà tẹ ní orúkọ tẹ máa ń jẹ́ lórí stage, kí ni stage name yín?
Mi ò tí ẹ, the only thing tí mo kàn jẹ́ mi, Odùṣínà náà mò ń jẹ́, Táyọ̀ Odùṣínà and Glorious Voices.
Táyọ̀ Ẹ̀yin ò wá ń ṣorúkọ.
Ìyẹn ń ṣorúkọ, Táyọ̀ Odùṣínà yẹn náà mò ń jẹ́.
Glorious Voices yẹn ń ṣorúkọ.
Ẹ̀yin lẹ pé lórúkọ Táyọ̀ Odùṣínà and the Glorious Voices. Ó ṣe.
Táyọ̀ Odùṣínà and the Glorious Voices. Ok, bóyá àwọn ọmọ tó wà lẹ́yìn yín ló ní Glorious Voices.
Gbogbo àná ló ní Glorious.
Ó dáa. Lẹ́yìn Ọlọ́run tí ẹ fi ń ṣe àwòkọ́ṣe, ta ni ẹ ń wò bí àwòkọ́ṣe? Ẹ lẹ́ sọ pé ẹ fẹ́ kọrin bíi Ebenezer Obey.
Ebenezer Obey.
Ta lẹ̀ ń wò bí àwòkọ́ṣe tó yẹ pé tó bá sọ pé ta ni role model daddy nínú orin, táwọn èèyàn lè sọ pé, "Ah, ẹni báyìí."
Wọ́n pọ̀, wọ́n pọ̀. Mo like Bàbá Àràbó ṣe because orin ẹ̀ wà philosophical, àwọn orin tí tó fa ọkàn ẹni súnmọ́lé. Mo like ẹ̀. Then Bàbá Ayẹwà, mo like wọn, mo máa ń wò wọ́n. Then this man, Òjó Adé, ẹ ṣé Òjó Adé ni àbí? Pastor.
Ọlọ́run ṣẹ̀mí.
No, kì í ṣe Ọlọ́run ṣẹ̀mí.
Ní Adédọ̀kun ni.
Níyì Adédòkun ni Ọlọ́run ṣẹ̀mí. Pastor Adé Òjó ni àbí Òjó Adé?
Ọjọ́ òní bá tilẹ̀ Òjó Adé.
Ilẹ̀ kóró, ọjọ́ ọ̀la. Òjó Adé, àwọn tí mo máa ń wò. Then bàbá wa kan ó ti dolóògbé, this elder Ọ̀ṣúnbíyì tó wà n'Ìbàdàn, so mo máa ń wò Àwọn yẹn mo máa ń wò wọ́n because the way tí wọ́n fi ń kọrin, wọn ò kọrin tí orin wọn ò kọrin Orin jàgídíjàgan.
Ìdè ayọ̀nà kábí gbogbo. Àwọn kọrin Olúwa nílé àjèjì.
So wọ́n focus orin wọn pẹ̀lú heavenly something. So báwa ṣe.
Nínú gbogbo àwọn tẹ wá ń wò bí àwòkọ́ṣe yẹn, ẹ bá mi wo orin ẹnìkan kẹ kọ́, kẹ wá yànnàná orin yẹn, ìdí tẹ fi fẹ́ràn orin yẹn, àwọn ọ̀rọ̀ orin yẹn.
Ó sọ̀rọ̀ mi dayọ̀, ó máa yé mi dára, ó sọ mi dájogún, ó níyè mo dá ṣẹ́gun. Ó sọ̀rọ̀ mi dayọ̀, ó máa yé mi dára, ó sọ mi dájogún, mo níyè mo dá ṣẹ́gun.
Jésù sọ̀rọ̀ mi dayọ̀, mo láyọ̀, mo dúpẹ́,
ó ṣèlérí fún mi, ó múṣẹ o. Hallelujah. Ìlérí ọdún yìí tèmi ni, bàbá mo yìn ọ́.
Èmi ò mẹ́ni tó kọ o, mi ì mọ̀ bóyá mo bá wọn kọ́ rí. Ta ló kọ? Kí ló dé tẹ́ fi fẹ́ràn?
Ẹ̀dá Timothy Lékè Ọ̀ṣúnbíyì ló kọrin yẹn.
Olówó orí mi ní Jésù ọba ògo.
Mo mọ̀ pé Jésù ló ń sọ̀rọ̀ mi dayọ̀ ńgbà gbogbo. Ọ̀rọ̀ tó ẹni bá ń kọrin kò lè ní ìbànújẹ́. So mo so like orin yẹn. Gbà yẹn mo gbé orin yẹn, even mo gbé orin yẹn lọ sí Maiduguri. Ta ló ń kọ́ lọ́n gbà yẹn. And that
Ìgbà tí wọ́n fẹ́ kó orin yẹn jọ, ó dà pé mo wà lára àwọn kan tó kọ́kọ́ yàn.
Okay, Olúwa ṣeun, to the glory of God. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó dà, Olúwa ṣeun. Ẹ̀hẹ́n, ṣé olórin ẹ̀mí gan? Torí ẹ sọ pé ẹni tínú ẹ̀ bá ń dùn, kò ẹni tó bá ń kọrin kò tó yẹ kó lórin ẹ̀mí mọ Bíbélì ní kíkà.
Ah, tó lórin ẹ̀mí ò bá mọ Bíbélì, kì í ṣe olórin Kí ló fẹ́?
Kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi Bíbélì ṣe? Tó yẹ kó mọ̀ ni.
Ẹ gbọ́, kí lẹ rò pé iṣẹ́ orin máa ń ṣe? Gẹ́gẹ́ bí ètò lórí agbára, pé agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Èmi ò mọ̀. Ẹ̀yin náà mo máa Ṣé agbára wà nínú ọ̀rọ̀ orin ni?
Oh my God, ẹ má jẹ́ ń tàn yín. Èmi gan ẹ̀rí, èmi gan náà ń pè ní testimony. If you don't know.
Ó yá, ẹ̀sùn ẹ̀rí yẹn kí ó lè fi ẹsẹ̀ àwọn tó ń wò wá nílé múlẹ̀.
Now,
Agbára tó wà nínú ọ̀rọ̀ orin o.
Ẹ jẹ́ n sọ, ní 2012 mo kó returns, wọ́n ní kí n kó returns láti Ilé-Ifẹ̀ wá sí this Ọlọ́rundá. Mo ṣe fẹ́ wọnú mọ́tò, ẹ mọ orin tó bọ́ sí mi lẹ́nu: bí mo tilẹ̀ kéré, Ọlọ́run ńlá, bí mo tilẹ̀ kéré o, mo lọ́lọ́run ńlá. Orin yẹn mo kọ, dóò mi ò kọ síta, Mo kàn ń kọ́ nínú tí mo fi dé Èkó yìí. Mi ò change orin yẹn, orin yẹn ò change now títí mo fi dé Èkó, tí mo fi submit returns.
Ọ̀sẹ̀ mú.
And it was tèmi ńkọ́, I think April 11, either 11, 2012 precisely. Meanwhile, transfer ti gbé mi wá sÉkòó pé on the 17th of April mo gbúdọ̀ return, mo gbúdọ̀ resume ní Ọlọ́run Kẹ́mi.
Ẹ̀dẹ̀ ń bọ̀ ní on the 12.
Mo wá Ẹ̀ wá kú ọjọ́ 5.
Ọjọ́ 5.
So mo parí gbogbo nǹkan, mi ò yọjú sí anybody ní tèmi ńkọ́, because mi ò fẹ́ kán sọ pé wọ́n rí mi lẹ́kọ̀ọ́ pé
Ẹ kò dẹ̀ tí ìtọ́jọ́ tó yẹ kẹ́ ẹ wá.
pé mo wá wọlé wò. So immediately mo ṣe submit, mo bọ́ sí Ọjọ́ta, mo wọ mọ́tò Ìbàdàn. Mo ti ṣe wọ mọ́tò, orin yẹn ló tún padà wá. Mo ṣe ń kọrin yẹn, mo ní ó láti jẹ́ pé ó ní reason. Bá a ṣe kọjá Redemption Camp, bí táyà ṣe fọ́ nìyẹn, bí driver ṣe apply brake.
Brake.
Orin yẹn mo ń kọ nínú, mo ń kọrin yẹn, bí mọ́tò ṣe tumble yẹn, bó ṣe sọ náà nìyẹn.
Kábíyèsí.
To the glory of God, to the glory of God, now our 18 passengers tó wà ń bẹ̀, èmi nìkan ló jáde.
Kábíyèsí.
So ẹ wá sọ pé kò ságbára ní ọ̀rọ̀.
Àgbàrá wa.
Nígbà tí mo ń kọrin pé bí mo tilẹ̀ kéré, mo lọ́lọ́run ńlá, Ọlọ́run ńlá wa jẹ́wọ́ ara ẹ̀ pé
Mo lọ́lọ́run Ìdí dẹ̀ náà ni pé àìmọye àwọn tó nífọ̀n tó lè kan nínú mọ́tò yẹn tó yẹ pé tó bá yẹ pọ́n fẹ́ fowó rà á ni àbí fẹ́ ṣe.
even lọ́jọ́ ṣẹ́ẹ̀rí lọ́jọ́ yẹn, Ọjọ́ yẹn kankan tí ẹ̀ ṣẹlẹ̀ tó dóò kò múnú mi dùn sọ́mà o. Woman kan ra Báíbù níwájú tó jókòó síwájú.
Kábíyèsí. Síwájú.
Torí kì í ṣe torí woman yẹn ò yọ. Ṣùgbọ́n ẹ̀mí tí mi orin yẹn mo kàn ń kọ, mi ò mú àti accident yẹn ṣẹlẹ̀, mi ò ṣe ń jẹ́ orin mo kàn ń ṣe Jesus, Jesus. So Ọlọ́run sì jẹ́ kí n jáde láì farapa. So àtìgbà yẹn mo ti mọ̀ ẹ́ pé agbára tó wà lọ́rọ̀ orin, even tí ṣe Jehoṣafati tó ṣe, agbára náà ni. So èmi gan lè sọ pé èmi gan ni
Jehoshaphati ayé ìsòdé òní.
Ṣédrákì, Meshaki àti Abednego tọ́lọ́run kó yọ nípa ọ̀rọ̀ orin.
nínú Nípa ọ̀rọ̀ orin.
Agbára tó ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Ṣó nígbà tẹ́ tí ẹ ti kọ orin kan ó dẹ̀ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ pé tá a bá ń ṣe ní òǹkà, ó tó orin mélòó tẹ́ ti kó jọ?
Ah, ẹ má jẹ́ àtàrà wa, mi ò lè sọ.
Ó ti sọ òǹkà ẹ̀ nù.
Ó ti sọ nǹkan ẹ̀.
Mo mọ̀ pé ó sọ òǹkà nù, ṣùgbọ́n ẹ bá mi wo orin kan tí lẹ́yìn ìgbà tẹ́ ẹ kọ tán, bóyá ní convention ni o, bóyá níbì kan, tí àwọn èèyàn wá jẹ́rìí sí agbára Olúwa pé nínú orin yìí báyìí báyìí ṣẹlẹ̀.
Ok, ẹ ní convention Ilé-Ifẹ̀, mo akọ orin kan, ẹ àní àní ó ti tó gẹ́, ìpọ́njú ayé mi máa lọ. Àní àní ó ti tó gẹ́, ìpọ́njú ayé mi máa lọ. Tìrẹ ní Sátánì, ó yá o, máa gbé. Kẹlẹgbẹ́ ẹni máa mú wàrà inú agolo, ká má sì rówó fìrà kan mú, káwa máa bẹ̀bẹ̀ fágolo ẹ̀ tó bá ti mú tán. Ìpọ́njú ńlá lèyí o, Ọlọ́run ò fẹ́. Àní àní ó ti tó gẹ́, ìpọ́njú ayé mi máa lọ. Tìrẹ ní Sátánì, ó yá o, máa gbé.
Ẹ̀kọ́ nǹkan tẹ́kọ̀ yẹn kẹgbẹ́.
Kẹlẹgbẹ́ ẹni máa mú wàrà inú agolo, ká má sì rówó fi ra kan mú, káwa máa bẹ̀bẹ̀ fágolo ẹ̀ tó bá ti mú tán. Ìpọ́njú ńlá lèyí o, Ọlọ́run ò fẹ́.
Ẹ bá mi ṣàlàyé orin yẹn.
Ṣé orin yẹn?
Ẹ.
Ok.
Ah, ó yé mi o.
Ńgbà yẹn tá máa ń ṣe ọ̀lẹ̀ ọ̀lẹ̀, tá máa ń gbá agolo ọ̀lẹ̀ kiri, ẹnìkan ló mu míìkì.
Ẹ̀yin á lọ tòsí, á tún wá lọ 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 kán tó já.
A tún máa lọ. Ìwọ sì rèé, òrówó ra míìkì, ẹgbẹ́ ẹ̀ tó mu míìkì, jọ má ju agolo yẹn nù.
Má ju agolo yẹn nù.
Jọ fún mi.
Ìpọ́njú ńlá ni.
Ìpọ́njú ńlá ni o.
Ẹ wo, àtẹ̀mí àti ẹ̀yin àti gbogbo àwọn tó ń wo ètò yìí, a ní bá wọn mú mi ìpọ́njú lórúkọ Jésù.
Àmín, àmín.
Àwa náà, ibi tí ẹlẹ́gbẹ́ wa bá ti ń náwó, àní bá wọn nájú.
Àmín.
Àní sọ pé màá fara ṣe ẹ wò kán ṣáà ti yẹ ẹ̀yin ẹ sanwó, màá ṣe gbogbo ẹ̀, kò ní jẹ́ pin wa.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹnu wa máa tẹ́gbẹ́, ẹnu wa máa tó níbi tó bá ti ibi tí wọ́n bá ti ń pè àwọn olóríire, àwa náà máa wà ń bẹ̀.
Àmín. Àmín, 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 àmín.
Ọ̀rọ̀ ńlá ni o. Kẹ́lẹ́gbẹ́ ní máa mu wàrà nú agolo, káwa máa bẹ̀bẹ̀ fágolo.
Èmi àti ẹ ò ní bẹ̀bẹ̀ fagolo. Ẹ jẹ́ adókè lọ́nà ńgbà tá a bá padà dé, òun bàbá wa ṣì wà lórí ìkàlẹ̀. Ẹ jẹ́ a sáré dókè lọ.
Across Nigeria, Boko Haram has left a trail of death and destruction.
Statement by the CEO of NNPC Limited.
Dìde Olúwa, dìde o, dìde kí o ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ yìí kọjá àtàwa o. Jàre, má ṣe dá wa dá. Dìde Olúwa, dìde o, dìde kí o gbèjà wa. Ọ̀rọ̀ yìí kọjá àtàwa o. Jàre, má ṣe dá wa dá. Tálá ní láyé lọ́run bí kò ṣe ìwọ? Tálá bá fọ̀rọ̀ lọ bí kò ṣe ìwọ Ẹlẹ́dùà rere? Ó tó gẹ́, ìyà yìí ti tó gẹ́. Ó tó gẹ́, ìtàjẹ̀sílẹ̀ ti tó gẹ́. Ó tó gẹ́, ìpànìyàn ti tó gẹ́. Ó tó gẹ́, ìnira ti tó gẹ́. Ó tó gẹ́, ìmọ̀tara ẹni nìkan ti tó gẹ́. Ó tó gẹ́, ogun lóde ẹ̀rù nínú ó ti tó gẹ́. Àfi kí ó gbèjà wa. Ọ̀rọ̀ yìí kọjá àtàwa o. Jàre, má ṣe dá wa dá. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde alágbára, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde alágbára, dìde Ọlọ́run wa, kó wá ṣèrànwọ́ fọ́kàn wa. Gbàdúrà o, ẹ má dákẹ́ àdúrà o. Gbàdúrà o, ẹ má dákẹ́ àdúrà o. Àdúrà ló lè ṣe, gbàdúrà o. Òun wọ́kọ rere, gbàdúrà. Tó bá rọ́kọ rere tán, gbàdúrà sí. Òun wáyà rere, gbàdúrà. Tó bá rí aya rere tán, máa gbàdúrà lọ. Òun wọ́ ọmọ rere, gbàdúrà. Tó bá bí wọn tán, máa dákẹ́ àdúrà o. Ó fẹ́ kọ́lé rere, gbàdúrà. Tó bá kọ́ tó tún máa gbàdúrà lọ. Ó fẹ́ ra mọ́tò, gbàdúrà. Tó bá rà tó máa gbàdúrà lọ. Níbikíbi tó lè wà láyé, má dákẹ́ àdúrà, máa gbàdúrà lọ. Ẹ fi àdúrà de ire mọ́lẹ̀, ẹ fi àdúrà lé ibi sọnù, torí àwọn aláṣẹ bí òkùnkùn ayé là ń bá jagun. Ohun tó dára, àdúrà. Ètò kù díẹ̀ káàtó, ẹ gbàdúrà sí i. Gbàdúrà o, ẹ má dákẹ́ àdúrà o. Ó ti wà ní bèbè àṣeyọrí rẹ, gbàdúrà o. Torí lẹ́yìn àdúrà, àdúrà náà ni. Ẹ má dákẹ́ àdúrà o.
Ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí ètò yìí lọ́sẹ̀ yìí, tìdùnnú tayọ̀ tọ̀yàyà tinú dídùn la fi ń ṣètò yìí, nítorí pé kí ni àlejò wa lọ́sẹ̀ yìí, àgbà ọ̀jẹ̀ ni wọ́n, bàbá ni wọ́n jẹ́ fún wa. Àlejò wa tá à ń sọ̀rọ̀ lọ́sẹ̀ yìí nípa wọn ni Olùṣọ́ Àgùntàn Olùtayọ̀ Cornelius Sunday Odùṣínà, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i. Kó tó di pé a lọ sí òkè lọ́hùn lẹ́ẹ̀kan yẹn láti lọ fẹsẹ̀ rájò ráńpẹ́, ẹ kọrin kan pé àìní ó ti tó gẹ́, kẹlẹ́gbẹ́ ẹni máa mu wàrà inú agolo, ká má wàá rówó fìlà, ká máa tọrọ pé ìpọ́njú ni.
ká má sì rówó fi
Ó dàbí ìgbà tó yẹ pé mi ò gbọ́ rí.
Àwa kan dẹ̀ ń ṣe náà láì mọ̀, tá a tún wá máa rán mọ́ pé lọ gba agolo yẹn wá, sọ fún kinní pé tán bá mú tán kán fún mi. Èyí tó tún pọ̀ jù sí náà nìkan tún ẹgbẹ́ èèyàn ń mu omi àtún lọ ń ṣàké. Ẹ wò ó, ogun àìní, Olúwa bá wa bá wí o.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Ẹ mọ obìnrin pé orin mélòó lẹ́kọ̀ọ́ ẹ ló sọ nkànú. Ẹ tún bá mi wo orin kan tó jẹ́ orin yín tá a tún lè tó jẹ́ pé àwọn ọmọ wa ní ṣe rí pé lẹ́yìn ìgbà tá a lọ sókè lọ́nà lẹ́ẹ̀kan nìkan ní, ah, àṣà ẹ̀yin lẹ́kọ́ orin yẹn. Ẹ tún bá mi wò míì tó jẹ́ pé orin yìí tẹ̀lé sọ pé mo lè fìgboyà sọ pé gbogbo ayé ti gbà á o, ṣùgbọ́n èmi lolúwa lò láti kó jọ.
Ìwọ ló tó, ìwọ ló yẹ, ìwọ ló tọ́ láti gba ògo ìyìn Olúọ̀run. Ìwọ ló tọ́, ìwọ ló yẹ, ìwọ ló tọ́ láti gba ògo ìyìn Olúọ̀run. Ìyókò kìkì rẹ̀, Jésù Olúwa, nítorí o gbé mi lékè odi, o kò jẹ́ kọ́tá yọ̀ mí. Ìwọ ni olùrànlọ́wọ́ mi o, ah Jésù o. Ìwọ ló tọ́, ìwọ ló yẹ, ìwọ ló tọ́ láti gba ògo ìyìn Olúọ̀run.
Ó dà pé producer mi, mo máa sọ lórí ètò, bóyá ọmọ ọ̀jọ́ yín kan ni àbí kó láǹfààní láti wà níbi tẹ́ ẹ ti ń kóni jọ, torí ikọ́ tẹ́ ẹ kọ lẹ́ẹ̀kan mò ń wá ta ló ń kọ́, ẹ tún kọ eléyìí, mo tún rí tún kọ́. Ó dáa, ohun tẹ́ fi ń kọrin kò ní sọnù lórúkọ Jésù.
Àmín, àmín.
Ẹ mọ̀ pé ẹlòmíì nígbà tí ẹ̀mí ìgbéraga bá dé, a máa ní nígbà tí mo ti mọ̀ yín, bàtà ìrẹ̀lẹ̀ ẹ̀wù ìrẹ̀lẹ̀ lẹ́ ń wọ̀, òun ló jẹ́ kẹ́ fi ń kó irú àwa náà mọ́ra. Lágbára Ọlọ́run, ẹ̀ ní jọra yín lójú, ilé ológo ẹ̀ ní sọnù. Orin hallelujah tán náà máa ń kọ lọ́rùn, àtẹ̀mí àtẹ̀yìn àmàjọba àwọn kọ lórúkọ Jésù. Orin inú ìwé orin wo lẹ fẹ́ràn jùlọ? Tán bá tẹ̀ ní, tán bá ní kán ní àpò orin.
Kò sórin tí mi ò fẹ́ràn jù.
Orin tó lé ní 1,000 ní tán bá ní ìtẹ́ fẹ́ràn jù. Kò sí àṣà ní tó máa ń tù yín nínú gbà míì tó yẹ pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ni ó máa ń mú orin wá.
Nǹkan tó ṣẹlẹ̀ sí orin ló máa mú orin wá. Irú kí lorúkọ ẹ̀? 484, mo ti fi kwantẹ 484.
484.
Ìdàpọ̀ dídùn.
Ìdàpọ̀ dídùn.
Ìdàpọ̀ dídùn tí fúnni láyọ̀, mo gbẹ́kẹ̀lé Jésù Olúwa, ìfàyàbalẹ̀ àti tẹ́lọ́rùn fáwọn tó gbẹ́kẹ̀lé Olúwa. Mo gbẹ́kẹ̀lé, kò séwu bíi ti Jésù wa. Mo ń gbẹ́kẹ̀lé, mo ń gbẹ́kẹ̀lé Jésù Olúwa. Mo ti ṣe 59 àti fi
Mo fẹ́ sọ pé ó tó orin inú ìwé orin mélòó tẹ́ ti fi kọ orin?
Ṣe ẹ ọ̀rọ̀ àti bá máa ka irú ẹ, bàbá kí ni mo lè fún ọ fún ọ̀pọ̀ àánú rẹ̀, oore ọ̀fẹ́ o, oore ọ̀fẹ́ o, ojoojúmọ́ ìsinmi fọkàn mi.
Ó di méjì.
Wọ́n kéré sí Jésù mi, wọ́n kéré sí Jésù mi, wọ́n kéré sí Jésù mi, oṣù àtàjẹ́ kéré sí Jésù mi.
Kì í ṣe àwọn ọmọdé wọn.
Ìwà ọmọdé kẹ.
Wọ́n kéré sí Jésù mi.
Wọ́n kéré sí Jésù mi, wọ́n kéré sí Jésù mi, oṣù àtàjẹ́ kéré sí Jésù mi. Máa fi ọwọ́ rẹ̀ tọ́ mi lọ, gbaná ewu kò sí, jẹ́ kí n lè bá ọ rìn títí dópin, títí dénú ògo.
Oṣó àjẹ́ kéré sí Jésù mi, wọ́n kéré. Tí n bá dúró de dádì mi, ẹ wò ó pé wọ́n á ní mo kéré, ṣùgbọ́n èmi náà tilẹ̀ kéré, mo ní ṣùkú ńlá tẹ́ máa fi béèrè béèrè wájú mi. Mo lè kéré olórí ètò, ṣùgbọ́n lẹ́nìí ìbéèrè tó wà níbi dádì ṣe rẹ́dí àti dáhùn.
Mo rẹ.
Ẹrẹ ẹrẹ.
Mo rẹ gidi.
Ẹ bá mú mẹ́ta ń bẹ̀. Báwo lẹ tẹ̀ ṣe máa ń gba ìmísí àti kórin jọ? Ẹ mú wá, èmi mú ní òde ní. Báwo lẹ ṣe máa ń gba ìmísí àti kórin jọ?
Ṣé mi sí?
Ẹ ṣé tẹ bá sùn ní, ṣé tẹ bá sùn ní, ṣé tẹ bá rìn ní, báwo lẹ ṣe ń gbà?
Ẹ gbọ́. Ah, Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Kábíyèsí Elédùmarè.
Orin kan, mò ń yàgbẹ́ ló wá.
Ah, ẹ̀dẹ̀ sáré kọ́lẹ̀.
Àti tòróró sórí mi, ẹ̀rù ọ̀tá kò bá mi mọ́, hallelujah, mo já ṣẹ́gun, orin ayọ̀ la ó máa kọ.
Ẹ ṣé ẹ lọ yàgbẹ́ ẹ̀ ń kọ́ ni àbẹ́yìn lẹ compose ẹ̀?
Èmi ló compose ẹ̀.
Irọ́, ẹ tún orin tẹ̀yìn kọ.
Yes, I can say it anywhere. L'Ondo area.
Ondo area.
Láyé bàbá Ògúnyẹmí, gbàtí bàbá Ògúnyẹmí jẹ́
Tí gbogbo wa wá ń kọ káàkiri
tí bàbá Ògúnyẹmí jẹ́ alábòójútó ìpínlẹ̀ Ondo, fẹ́ ṣe ìsìn ìtàróró, ló bá pe Odúṣínà, Odúṣínà wá orin tuntun. Ìgbẹ́ wa ń gbọ̀n mi, mo kàn lọ sí toilet, orin ẹ̀ sì wá tó.
Ẹ bá sáré wá, òun dẹ̀ làwa ń kọ yẹn.
Sì wá síbẹ̀. Sorry to say, bàbá mi kan ló gbé wá sí convention, lọ́nà convention tó kọ́ ní lọ́nà convention ọ̀tọ̀. Ògo ní fọlọ́run lókè ọ̀run.
Òdòdó sórí mi, ẹ̀rù ọ̀tá kò bá mi mọ́, hallelujah, mo dá ṣẹ́gun, orin ayọ̀ la ó máa kọ.
Nǹkan tèmi kan ń gbà yẹn, hallelujah, mo ju aṣẹ́gun ni mo fi kọ. Ṣùgbọ́n kò sí bí èèyàn ṣe kọ tí ò wọlé o. Ìbá mo da aṣẹ́gun, mo ju aṣẹ́gun, to the glory of God. À ń retí.
Ah, eléyìí èmi náà ṣe mọ̀ pé mi kọ́ mo kọ́ wọn kọ́ síbí ni. Eléyìí kò yẹ kò sí kí ló ń bá yín ẹrù rárá, ẹrù kò sínú ọkàn mi torí Jèhófà ń bẹ láàyè. Wọ́n ní ẹ dárúkọ olórin ẹ̀mí márùn-ún tí orin tí orin ẹ̀mí márùn-ún tí orin tí ó ní ìtumọ̀ pàtàkì ní òde òní. Àwọn olórin tí orin wọn sì ní ìtumọ̀ pàtàkì, olórin márùn-ún. Ẹ̀ẹ́dẹ̀ kọ orin yẹn pé orin yìí evergreen ni.
Mo dárúkọ bàbá Ayẹ̀wá lẹ́ẹ̀kan.
Ẹ dárúkọ ni kí mi ò mọ orin wọn, orin wo ló nítumọ̀?
Amọ̀nà tètè wá o, amọ̀nà tètè bọ̀. Ayé ń dàrú o, amọ̀nà tètè bọ̀. Ayé ń bàrú o, amọ̀nà tètè bọ̀. So
Ẹ máa kọ́ lọ.
Ẹ jẹ́ àfi sílẹ̀.
Àfi sílẹ̀ èyí bèbè àṣẹ.
So orin yẹn nítumọ̀ pé kí Jésù ti lè wá. Gbogbo àná la mọ̀ pé ilé ayé ti
Bẹ́ẹ̀ bó ti rí nígbà ayé Nóà, ó ń bẹ nísìnyí o.
So gbogbo àlá ti mọ̀ pé bí ilé ayé yẹn ṣe rí Nígbà yẹn.
nígbà yẹn. Tí ẹ jẹ́ kèmí nǹkan tí orin tẹ́ ẹ mú yẹn, olórin tẹ́ ẹ mú yẹn, ó jẹ́ nǹkan ìdáhùn sí orin yẹn. Ṣe mọ̀ pé márùn-ún lẹ̀ ń lọ?
Mẹ́rin là ń lọ.
Ẹyọ kan lẹ ṣe sọ ìdáhùn sí gidi, nítorí pé ìgbà táwọn tiẹ̀ kọrin yẹn, ayé ò ìmọ̀ ìdàrú tó tó yìí o.
Ayé ò ti bàjẹ́. Á dáa fún yín.
Ayé ò ìdàrú tó tó yìí.
Àmọ́ pé wọ́n ń sọ tẹ́lẹ̀ ńgbà yẹn ni.
Àwọn rí wọ́n rí ọjọ́ ọ̀la òní wọ́n fi kọ orin yẹn ni pé wọ́n kọ nínú ẹ̀mí.
Wọ́n rí ọjọ́ ọ̀la, Ọjọ́ ọ̀la.
Ó dé ní.
Mo tún like orin màmá.
Kì í ṣe ìtẹ́ láìkì ìbéèrè lẹ mú sí wọ́n ní kẹ́ ẹ mú olórin márùn-ún Torí wọ́n nítumọ̀, kẹ́ ẹ kọrin yẹn, kẹ́ ẹ sọ̀dí tó fi nítumọ̀.
Torí wọn nítumọ̀.
Ẹ ti sọ ẹyọ kan, ẹyọ kan lẹ ṣe sọ. Ẹ bá mi sọ pé ta lẹ fẹ́ràn sí.
Orin Bàbá, orin bàbá ara ṣe ń pé mo sọ
Mo ti ń dúró dè yìí. Àní ẹ̀kọ́ mo tẹ́ bá ti ẹ̀ dẹ̀ sọ ṣé bóyá kì í ya yín lórí bàbá àrà kan. Olówó ajẹ ajẹ adùn ayé, adùn ayé kì í bá ní lára mu.
Bẹ́ẹ̀ ni o. Ok, ẹ kí tẹ àwọn orin ẹ pọ̀ ṣá.
Ẹ èmi kọ̀ọ̀kan ní kì í ṣe ẹ̀yin ẹ̀ kọ̀ọ̀kan.
Mo ń bọ̀. Bàbá bàbá, come, come on, come up.
Hallelujah.
Eh? Come up. Ok, then lọ síbò mi.
Ẹ ní olórin tó wà láyé lé 100.
Lé 100.
Márùn ni wọ́n ní kẹ́ẹ̀kan. Inú mi dẹ̀ dùn, inú mi dùn sí producer mi, yàtọ̀ sí pé ó bá yín kọrin lẹ́ẹ̀kan, inú mi ti ń dùn báyìí.
Ojú Adé, mo kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan. Ohun kan yìí dá mi lójú, bẹ́ẹ̀ sì ni ó yé mi yéké. Ọjọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la mi á dára.
Ìrètí máa ń bẹ ò fún igi tí a gé lórí. Ìrètí máa ń bẹ ò fún igi tí a gé lórí. Ó bá ti lè gbóòórùn omi, yóò yọ jáde.
So má sọ̀rọ̀ ìtùnú yẹn ni pé má sọ̀rọ̀ ìtùnú, don't do so.
Ìyẹn Pé láì wọ́n ìyẹn di méjì.
No matter the Ẹ mo ń bọ̀, mo ń bọ̀. Lọ́wọ́ wà náà, mi ò sábà máa ń kórin olórin jọ sórí.
Ẹ kórè olórin jọ, báwo lẹ ṣe fẹ́ kémi mọ orin tí yín tẹ̀yìn ò bá kórin olórin jọ?
Then the other one, Bísí Aláwìyé.
Kí ló kọ? Ẹ bá yà ti sọ ohun tó kọ, ó ṣètẹ́wọ́ gbà. Ẹ lè yá wọn.
Agbẹnu tó kò tọ́ta Ọlọ́run mi o.
Kọrin kan tí mo like pé aláàánú mi kò máa gbọ́dọ̀ kú, aláàánú mi kò máa gbọ́dọ̀ kú, aláàánú mi kò máa gbọ́dọ̀ kú, káyé má yẹ̀yẹ́ mi, kán má sọ fún mi pé ṣó tán.
Ìyẹn náà, aláàánú mi kò máa gbọ́dọ̀ kú, káyé má yẹ̀yẹ́ mi, kán má sọ fún mi pé ṣó tán wa ní ṣó tán ẹ náà, gbogbo ẹ̀ náà nìyẹn. Ó di mẹ́ta.
Ó di mẹ́ta.
Bóyá kẹwàá ẹyọkan sí kí n fún yín lẹ́yọkan.
Mo ti sọ̀rọ̀ bàbá mi, Ọ̀ṣúnbíyì.
Ẹ ṣẹ̀dá ẹ kọ ẹ ṣẹ̀ ẹ ìbéèrè lẹ mú ìgbà yẹn, ìyàtọ̀ ìbéèrè tí mo sọ, ẹ wá padà kọrin Ọ̀ṣúnbíyì sìn, ẹ wá tún sọ, ẹ fi ṣèkẹrin ìgbà tẹ sọ yẹn.
Ògo ni f'Olú, ògo ni f'Olú, ògo ni f'Olú ẹ̀yin bàbá.
Kí ni báwo nìyẹn ṣe?
Olúwa ń bẹ ní ààfin rẹ̀, kí gbogbo ayé kó pa lọ́lọ́. Olúwa ń bẹ nínú ìjọba rẹ̀, kí gbogbo ayé kó pa lọ́lọ́. Ó ní òun ní Olúwa, ó ní àwa màrídì. Ó ní òun ní Olúwa, ó ní ọba òtítọ́.
Ó dà nínú apákó nínú ẹ̀fọ́ kọ̀.
Ògo ni f'Olú. Ká máa
Ògo ni f'Olú gbé yín dé èbúté yíyọjú, mo fara mọ́. Ìbéèrè kejì tí ó wà bí tí ẹ fẹ́ dáhùn ni, kí ló fà á tí àwọn orin ìgbàanì fi ní iná nínú ju orin ayé òde òní lọ? Àbí ká kọ́kọ́ gbà pé ṣé tòótọ́, ṣé àwọn orin mẹ́rin tẹ́ ẹ kọ ìsọ níná nínú?
Ah, my dear sister.
Kí wá ló fà á tó jẹ́ pé ní ìsìn àti nǹkan ní Olúwa nílé àjèjì?
Ẹ sorry, ọ̀rọ̀ tẹ́ ẹ béèrè, mo rántí nígbà tí bàbá olóògbé wòlíì àgbà J. Adébáyọ̀ tí wọ́n wá sí Ondo area, mo wà ní Ìlara ńgbà yẹn. Ìlara kọrin kan, bàbá ní gbogbo instrument tá a kó síwájú altar pé kán palẹ̀ mọ́, ó yẹ palẹ̀ mọ́, palẹ̀ mọ́. Ìlara ẹsẹ̀ wa tú orin yẹn kọ. So orin yẹn, ẹ jẹ́ ká jẹ́ mímọ́.
Ẹ̀yin náà lẹ kọ o.
Yes, èmi náà ló kọ wọn gbà yẹn. So bàbá ní orin ti wàásù, orin ìgbà yẹn ó máa ń wàásù, téèyàn bá gbọ́ ńgbà míì a máa sunkún, ṣùgbọ́n orin tá à ń kọ lé ní entertainment ni, ká lè mú àwọn èèyàn kankan yọ̀. Ẹlòmíín wá tó bá ti débi ijó yẹn á gbàgbé ìbànújẹ́, tó bá ti tún lọ, ó tún pick ẹ̀, ó tún gbé lọ. But nígbà yẹn orin ti gbà yẹn níná nú because.
Ṣó ṣeé ṣe kó jẹ́ pé bóyá bí wọ́n ṣe gbà á ló yàtọ̀, bóyá ìgbà yẹn bóyá à ń wojú Olúwa dáadáa láti fi.
Ẹni bá máa compose orin, ó gbọ́dọ̀ wojú Olúwa dáadáa. Wàá gbójú Olúwa, wàá lọ nínú àwẹ̀ àtàdúrà, wàá gbàdúrà.
Ẹ rí i pé ẹ kọrin kan lẹ́ẹ̀kan, ẹni mo ti tó róró sí, mo béèrè, mo ní sẹ́yìn ni ẹ̀dẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé àwọn ìyẹn ní ìsìn originality ni, bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá àwọn tì sí wọ́n kàn máa kó gbogbo.
Ìyẹn náà máa ń ṣẹlẹ̀ bó bá ṣe rí àwọn kankan tó jẹ́ pé wọ́n sì ní àwọn gangan ló kórin yẹn jọ, but wọ́n, at times wọ́n máa ń a máa ń blend mọ́, bóyá a kàn like ilé ká fi mọ́ ká sọ di orin ẹ̀mí, just like àánú rẹ̀ ló ń ṣe mí o, ló jẹ́ ń wọ́n pé Àyìnlá Ọmọwúrà ló kọrin yẹn.
Èmi ò mọ̀.
Ṣùgbọ́n ìgbà tí a máa kọ́ ṣọ́ọ̀ṣì, ìgbà tí mo máa kọ́ wọn lórí ẹ jẹ́ ká jẹ́ mímọ́ yẹn, àánú rẹ̀ ló ń ṣe mí o, ló jẹ́ ìyí kò yí padà, àánú rẹ̀ ló ń ṣe mí o, ló jẹ́ ìní kò yí padà, kí o má bá wọnú ìlọ́lọ́ ni.
Ẹ̀yin mú orin Àyìnlá, ẹ wá change.
So ìyẹn máa ń ṣe, ìyẹn máa ń wáyé ńgbà míì, ṣùgbọ́n Olúwa ṣe lọ́nà tó jẹ́ pé táwọn èèyàn bá gbọ́, wọ́n á lè ronú, wọ́n á lè ronú pé ah, èmi lẹ́ni orin yìí, àwa ló ń bá wí.
A Ó dáa. Ìbéèrè kẹta.
Yes, ma.
Ẹ kọ orin mẹ́ta tí a fi ń já ìdè bí onísọjí àgbáyé.
Ìdè mi já, ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀ ìjà. Pàù. Ìdè mi já o, hallelujah, mo délé ayọ̀, ìwọ ló ní wá. Bàbá mo dé o, ayé mi ń dọ̀wọ́ rẹ, bá mi túṣe.
Ẹyọ kan.
Mẹ́ta náà, ṣé èmi ṣàkọ?
Má jẹ́ ń padà lọ́wọ́ òfo bàbá, má jẹ́ ń padà lọ́wọ́ òfo bàbá.
Mi ní kẹ́ wá tọrọ nǹkan lọ́wọ́ Ọlọ́run, mo náà ní orí tẹ́ fi ń já ìdè.
Àìní ìdè ni.
Irọ́, mi ní kẹ́ wá tọrọ, mo ní kẹ́ já ìdè, kẹ́ má gbédè lọlé. Mi ìgbà yẹn àìní ṣe máa ṣé mo sọ pé kí ni àwọn
Ìpọ́njú ayé mi o, ó tó gẹ́. Àṣedànù ayé mi o, ó tó gẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ó dàbí ìgbà tá à ń ṣeré, ṣùgbọ́n ìgbà míì tẹ́ bá fẹ́ mọ olórin, ẹ wo àwọn ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n wọnú ra wọn, ẹ já èdè, ẹ ṣe báyìí, ẹ mọ̀ wípé ohun tí Olúwa bá ti fún yàn bí ọpọlọ, bí ọgbọ́n, ó máa ń wà ńbẹ̀. Ṣùgbọ́n ẹ máa wá compose orin kan fún mi nísìkẹ́ tó lọ, tó ní agbára ọ̀rọ̀ orin nínú. Ẹ bá mi sọ́dọ̀ orin agbára ọ̀rọ̀ orin. Ẹjọ́ lẹ́ẹ̀kan sí, ẹnìkan ni ọmọ Ìbàdàn kan ló kọrin yẹn fún mi o.
Agbára nínú ọ̀rọ̀ orin, agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin, agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin, agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Ìwòsàn ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Ẹ ṣe, agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin. Ní tòótọ́ ni agbára wà nínú ọ̀rọ̀ orin. Tá a bá ń wò nígbà tí ẹlòmíì ní tá a bá di pé a kọ a gbàdúrà, ó dàbíi pé ọwọ́ Ọlọ́run ṣe bákan. Ká fi orin, ká fi fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀, ká kọ orin, orin tó ń já ìdè, tó ń tú ìdè, orin tí Paul òun Sílà kọ nínú iná tí wọ́n kọ tí ìdè fi já. Irú orin báyìí ni Sáàmù kan ní a ó ti ṣe kọrin Olúwa ní ilẹ̀ àjèjì. Àtẹ̀mí àtẹ̀yìn, ohun tó múni kọrin Olúwa ní ilẹ̀ àjèjì kò ní dé bá wa, torí ńgbà tá a bá di ìpọ́njú, ọ́ ní ẹni tó ń pe Jésù Jésù tó tún ń ṣe yéèpà yéèpà, ó ní n tó dé bá ò tá a bá ní káwọn ìpọ́njú ni.
Ìpọ́njú ńlá ni o, Àrùn ọpọlọ gan.
Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká lárùn ọpọlọ. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfọ̀nà fún kọ́ òun ni ò jẹ́. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ẹnìkan kì í já wá dé. Ètò yìí nìkan kọ́ là ń ṣe ní ilé amóhùnmáwòrán wa. Tí a ò bá kúrò, ètò mi ò ní gun orí afẹ́fẹ́. Ó di dandan ká kúrò kétò mi lè gun orí afẹ́fẹ́. Ṣùgbọ́n kó tó di pé ẹ lọ kúrò ní orí ètò yìí, pé a pè yín tí ẹ wá, ẹ ṣe é púpọ̀ púpọ̀ púpọ̀, a mọ̀ ọ́ lóore, torí tá a bá pè yín, tó bá yẹ pé ẹ wà, kò sí tá a fẹ́ ṣe sí látòdìndí Ìbàdàn, látòdìndí Ìbàdàn.
Ìbàdàn la kúkú ti wá. Odò ọ̀nà area.
Ẹ ṣe é púpọ̀ púpọ̀. Ẹ láti lè ṣe wà ń bì báyìí, a béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan pé ṣé olórin ẹ̀mí tó di dandan kí wọ́n mọ Bíbélì ní kíkà?
Ó di dandan, tí ò bá mọ Bíbélì kì í ṣe orin ẹ̀mí ló ń kọ.
Ìgbàkigbà tẹ́ bá ti fẹ́ kọrin, tẹ́ bá ti ka Bíbélì, ọ̀rọ̀ Ọlọ́run yìí, òye ọ̀tun láti ọ̀run Olúwa túbọ̀ máa fi fún yín.
Ilé-iṣẹ́ móhùnmáwòrán Glorious Vision Television, ẹ máa lọ wájú, ẹ ní padà sẹ́yìn o.
Àmín o. Torí yẹn náà bá ti dé tó bá ti dé níbikíbi, tẹ́ bá ti ṣí ìwé yìí, ẹ sáré kọ síbẹ̀, kẹ́ má gbàgbé ẹ̀.
Lókè lókè ni o, lókè lókè. Lókè lókè lẹ́ẹ̀ máa lọ o.
Ẹ ṣé o.
Ìyáàfin, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé. Tó bá dàbí ìgbà tó yẹ pé bóyá òun fẹ́ há, tẹ́ bá ti Ẹ kẹ́ ẹ mú omi ẹ̀rọ ló bá dé.
Ojú ò ní tì. Ah, ohun tiẹ̀ ní yá, kò tiẹ̀ ní ẹ má ní kó wọ́n. Ṣé o.
Ẹ ṣé púpọ̀ púpọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, èmi nìkan tán.
Ẹ̀yin nìkan ní o.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o.
Àmín o.
Ẹ máa gòkè ní, ẹ máa tẹ̀síwájú.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Kó tó wá di pé a lọ lórí ètò yìí lọ́sẹ̀ yìí, tá lálejò tẹ́ fẹ́ kí n bá yín gbé wá lọ́sẹ̀ tó ń bọ̀, gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ̀rọ ìléwọ́ mi ló wà lórí ètò yìí. Ẹ pè mí bí ẹ ti ṣe máa ń pè mí, kí ẹ dẹ̀ sọ bí ẹ ṣe fẹ́ kí n bá yín pe àwọn olólùfẹ́ yín. Ìtẹ́ ẹ bá ti rán mi sí, màá jẹ́ wọn. Àwọn èjìká tí kò jẹ́ kí aṣọ yẹ̀ lọ́rùn ètò yìí, àwọn òpó tó mú ètò yìí dúró, bàbá mi, bàbá Akíngbadé, ẹ ṣé púpọ̀ púpọ̀, nítorí pé ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ da aṣọ yìí bo ètò yìí. Lágbára Ọlọ́run, aṣọ yìí yín ò ní fàya. Gbogbo rere tí ọkàn yín fẹ́, Olúwa ṣe nírọ̀rùn fún yín. Bàbá mi, bàbá Ògúnríọlá, ẹ̀yin náà da aṣọ yìí bo ètò yìí. Lágbára Ọlọ́run, aníyìkáyé lolúwa ṣe yín, ẹ ò ní tòkè jábọ́ lórúkọ Jésù. Gbogbo nǹkan tó wà lérògbà ọkàn yín sí rere, Olúwa á mú ṣẹ. Àwọn tó daṣọ yìí bo ètò yìí, tán dúró lórí ẹni tí Ọlọ́run mọ̀, tán fún wa ní àwọn ẹ̀bùn, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin náà. Ó kù nìbọn ró, a tún ń fẹ́ sí o. A fẹ́ kẹ́ ẹ darapọ̀ mọ́ ètò yìí, a fẹ́ kẹ́ ẹ jẹ́ olùgbọ̀wọ́ ètò yìí. Ẹ wá sí iléeṣẹ́ amóhùnmáwòrán wa. Ẹnikẹ́ni tẹ́ bá ti rí mbẹ̀, ẹ ṣáà lè fẹ́ darapọ̀ mọ́, ẹ fẹ́ bá wa gbọ́wọ́ agbára ọ̀rọ̀ orin.
Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ tá a bá yín ṣe, kò sí àwọn bá wa pa ìrà tí ò lọ́mọ nù o. Ẹ ṣé. Orúkọ mi ò yàtọ̀, Olúwafúnmiláyọ̀ Aya Àjàyí, ọmọ oníkìrun àgùnbẹ́. Tí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn ní ọ̀sẹ̀ tó ń bọ̀, àtèmi àtàlejò tẹ́ ẹ bá ti kọ̀wé sí mi kí n bá yín gbé wá láwùjọ ṣe ètò yìí kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ojú tẹ́ fi ń wètò yìí ò ní fọ́, etí tẹ́ fi ń gbéyàwó ọ̀rọ̀ ò ní di. Ire lójú gbogbo wa máa rí o. Ó dàbọ̀, ẹ ṣé.
God bless you.
Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin.
Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin.
Ìtúsílẹ̀ ń bẹ,